Lé mi lọ́wọ́ pé kí n gbà. Ẹnikẹ́ni tó fẹ́ joyè, ẹni tó lọ bá gbádà oyè ẹ̀ jáde. Agbádá oyè ọba kọ́ ló ń ràn o, wọ́n máa ń jogún bá ní òun lẹ́ lọ́ọ̀ mi. Ọ̀pá àṣẹ ti wà látàyè Sábìù, òun lẹ́ ń wò yìí. Àga tí mo jókòó lé yìí, àga Sábìù ni, èmi kọ́ mo ṣe. Gbogbo wọn tẹ́ bá rí nílé pátápátá ní ẹrù ọba, mo jogún bá ní o. Kan tí ọba dẹ̀ jogún bá, ó ṣòro ó gbà lọ́wọ́ ẹ o, tó ogún ìdílé mi ni. Tí n bá jẹ tèmi, tí n bá lọ, tóyè bá tún lọ tètè padà tó pẹ̀ wá dé akọ ìdílé wọn Musa. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, Òsékelú Ẹ̀wádé lóye wà. Awógàdé lọmọkùnrin níbẹ̀. Èmi Awógàdé náà mo dẹ̀ dúró yìí tí mò ń joyè yìí. Gazette wa dẹ̀ sọ fún wa mẹ́.
Kábíyèsí o.
Ní paragraph 2, chapter 7, ó ní only male descendant, only son descendant and son of female descendant are entitled to the stool of Òdìjèlú of Igbóoyè. Ẹ̀wádé obìnrin ni, àmọ́ ọmọkùnrin kan tó bí òun ló ń pè ní Awógà. Èmi Awógà ẹ̀rẹ́ yìí o.
Kábíyèsí o.
Èmi ọmọkùnrin Ẹ̀wádé tó yẹ tọ́ sí èmi àlóròyè bàbá ńlá mi yìí o, tí ẹnikẹ́ni ò lè nǹkan gbé mi kúrò mbẹ́, àti òṣì àti Ọlọ́run. Àwọn ọ̀dẹ̀ ló yàn mí síbí. Ìlú Fẹ́mi ló justice ọ̀gá wa, ẹ̀yin agbófinró, Minister of Justice, ẹ bá set panel of enquiry sí ìlú sínú ẹbí Ẹ̀wádé yìí, kẹwàá bèrè bá ṣe ń joyè wọn láti ilẹ̀ wá. Tán bá ní ẹ bá kan ẹbí Ẹ̀wádé, kò lè kan gbọmọ ẹbí o. A ní lineage tàbí ń joyè ní ẹbí, and ownership is by father's right. Gbọ́dọ̀ tẹ bá débi tó ń sòwò ṣígbóye sí, ẹ máa bọ̀ bàbá làmì bẹ̀. Tẹ bá dà nílùú Igbóoyè, ẹ máa bá ilé mi bẹ̀, ilé bàbá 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 àti ìtòkọ́ wà bẹ́ẹ̀ dì sìn. Ibi tí mò ń jọba yìí sí, tí mo wà, ilé bàbá mi ni, kì í ṣe ilé tèmi bàbá. Àmọ́ ó yà mí lẹ́nu lẹ́nu jọ́ mẹ́ta yìí, àbá ní Ìjàyè, mo ní sugar pressure. Wọ́n lọ sí Profession Hospital ní Ìjàyè bí wọ́n ti pè mí pé kóòtù wálẹ̀ ẹ̀ fà wọ́n lé mi. Kóòtù kẹ̀, kí ni mo ṣe fún wọn? Nígbà bá mi ṣe wádìí nǹkan tó ṣe bá lórí bẹ́ẹ̀dì. Orí bẹ́ẹ̀dì náà ni lọ́ọ̀yà ní adájọ́ ẹ̀ tó fún mi ní bench warrant. Ẹni tó sick tó gbọ́n tún bench warrant, ìpọ́n wà mí ní bench warrant. Kóòtù tí mi ti dé rí, tẹ́ ẹ̀ tí ì pè mí rí, tẹ́ ẹ̀ ní mo lẹ́jọ́. Mo dẹ̀ tó wọ́n náà mi kílẹ̀yà mi wá, mo wà lórí bẹ́ẹ̀dì. Ẹni náà pé ẹ fẹ́ rí mi. Later mo wá dé. Gbà tí mo dé sílé, mo fi ń lọ wọn èèyàn lọ́balọ́ba Ẹ̀pẹ́, secretary lọ́balọ́ba àti ọba ní máa ṣàwọn ọlọ́jà Ẹ̀pẹ́ àti ọba Balógun tí èjìrìn wọn náà ló kọ petition. Mo lọ bá wọn lé, mo lọ kí bàbá kẹ́ẹ̀kẹ́ o, mo gbọ́ báyìí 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 pé petition mi, kí ni mo ṣe? Wọn láwọn ọ̀kọ̀wé kankan. Mo dẹ́ bá lù bàbá tí n bá ń dà lóru, ọlọ́pàá ló yẹ kó mú mi fún yẹn. Èmi ò tí mo kó kiri o, èmi àtẹ̀bí mi àtàwọn alẹ́ mi àjọ mo lókè òpọ́dọ̀ ní ẹ̀kọ́ láti state police station.